Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Ìgbésí ayé tí a gbé dáradára. Ìwé orin, orin 351, Gba ayé mi Olúwa. Ẹ̀kọ́ àkọ́sórí. Èmi ń lọ sí ọ̀nà gbogbo ayé, nítorí náà mú ara rẹ le, kí o sì fi ara rẹ hàn bí ọkùnrin. Ìwé àwọn ọba kìíní orí ìkejì ẹsẹ̀ kejì. Bíbélì kíkà. Ìwé àwọn ọba kìíní orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkọkànlá. Ọjọ́ Dáfídì súnmọ́ etílé tí yóò kú. Ó sì pàṣẹ fún Sólómọ́nì ọmọ rẹ̀ pé, èmi ń lọ sí ọ̀nà gbogbo ayé, nítorí náà mú ara rẹ le kí o sì fi ara rẹ hàn bí ọkùnrin, kí o sì pa ìlànà Olúwa Ọlọ́run rẹ mọ́, láti máa rìn ní ọ̀nà rẹ̀, láti pàṣẹ rẹ̀ mọ́, àti òfin rẹ̀ àti ìdájọ́ rẹ̀ àti ẹ̀rí rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ ọ́ ní òfin Mósè, kí ìwọ kí ó lè máa pọ̀ sí i ní ohun gbogbo tí ìwọ ń ṣe àti níbikíbi tí ìwọ ó bá yí ara rẹ sí. Kí Olúwa kí ó lè mú ọ̀rọ̀ rẹ̀ dúró tí ó sọ ní ti èmi pé, bí àwọn ọmọ rẹ bá kíyèsí ọ̀nà wọn láti máa fi gbogbo àyà wọn àti gbogbo ọkàn wọn rìn níwájú mi ní òótọ́, a kì yóò fẹ́ ọkùnrin kan kù fún ọ lórí ìtẹ́ Ísírẹ́lì. Ìwọ sì mọ̀ pẹ̀lú ohun tí Joabu ọmọ Seruiah ṣe sí mi, àti ohun tó ṣe sí bí balógun méjì nínú àwọn ọ̀gágun Ísírẹ́lì, sí Abneri ọmọ Neri àti sí Amasa ọmọ Jeteri. Ó sì pa wọ́n, ó sì ta ẹ̀jẹ̀ ogun sílẹ̀ ní àlàáfíà. Ó sì fi ẹ̀jẹ̀ ogun sí ara àmùrè rẹ̀ tí ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀ àti sí ara sálúbàtà rẹ̀ tí ń bẹ ní ẹsẹ̀ rẹ̀. Nítorí náà, kí o ṣe gẹ́gẹ́ bí ọgbọ́n rẹ, kí o má sì jẹ́ kí ewu orí rẹ̀ kí ó sọ̀kalẹ̀ lọ sí isà òkú ní àlàáfíà, ṣùgbọ́n kí o ṣe oore fún àwọn ọmọ Basilia ará Gileadi, kí o sì jẹ́ kí wọ́n kí ó wà nínú àwọn tí ó jẹun lórí tábìlì rẹ, nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe tọ̀ mí wá nígbà tí mo sá kúrò níwájú Absalomu arákùnrin rẹ. Sì wò ó, Ṣimei ọmọ Gera, ẹ̀yà Benjamini ti Bahurimu wà pẹ̀lú rẹ tí ó bú mi ní èébú tí ó burú jù ní ọjọ́ tí mo lọ sí Mahanamu. Ṣùgbọ́n ó sọ̀kalẹ̀ wá pàdé mi ní Jọ́dánì, mo sì fi Olúwa búra fún un pé èmi kì yóò fi idà pa á. Ṣùgbọ́n nísinsìnyí má jẹ́ kí ó ṣe aláìjìyà, nítorí ọlọ́gbọ́n ènìyàn ni ìwọ, ìwọ sì mọ ohun tí ìwọ ó ṣe sí i. Ṣùgbọ́n ewu orí rẹ̀ ni kí ó mú sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ sínú isà òkú. Dáfídì sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀, a sì sin ín ní ìlú Dáfídì. Ọjọ́ tí Dáfídì jọba lórí Ísírẹ́lì jẹ́ 40 ọdún. Ní Hebroni ó jọba ní ọdún 7, ní Jerúsálẹ́mù ó sì jọba ní ọdún 33. Ẹ̀kọ́. Ìgbà ìkẹyìn Dáfídì lórí ilẹ̀ ayé fi hàn pé ó lo ìgbésí ayé rẹ̀ dáradára. Lẹ́yìn tó ti sin ìran rẹ̀ ní ìgbọràn àti ìtẹ́lọ́rùn, ó múra láti sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀. Ó sì bọ́ agbádá agbára sí ọmọ rẹ̀ Sólómọ́nì lọ́rùn. Ó ní pé, òun lọ sí ọ̀nà gbogbo ayé. Ìtẹ́wọ́gbà yìí fi hàn pé ikú kìí ṣe ohun tí ẹnikẹ́ni lè sá fún, pàápàá jùlọ àwọn ọba náà yóò kú. Ṣùgbọ́n Dáfídì dojúkọ pẹ̀lú àlàáfíà, kìí ṣe pẹ̀lú ìbẹ̀rù, nítorí Ọlọ́run ní ìdákọ̀ró ọkàn rẹ̀. Kí ó tó lọ, Dáfídì sọ àwọn ọ̀rọ̀ ìtọ́sọ́nà àtòkèwá fún Sólómọ́nì pé, pa ìlànà Olúwa Ọlọ́run rẹ mọ́ láti máa rìn ní ọ̀nà rẹ̀. Dáfídì mọ̀ pé kìí ṣe adé tàbí ìṣẹ́gun àwọn ogun ní ìgbéga tòótọ́ wà, ṣùgbọ́n nínú ìgbọràn sí ìfẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń fi ayé sílẹ̀ fi hàn pé ó ti kọ́ pé àṣeyọrí tí kò ní ìbáṣe pẹ̀lú ìfẹ́ Ọlọ́run jẹ́ ìjákulẹ̀ tí ó fara pamọ́. Nínú Ìṣe Àpọ́stélì orí 13 ẹsẹ̀ 36, ìwé mímọ́ sọ nípa Dáfídì pé, nítorí Dáfídì lẹ́yìn tí ó ti ń sin ìran rẹ̀ nípasẹ̀ ìfẹ́ Ọlọ́run, Ó sùn. Irú ẹ̀rí ìyanu ti dára tó. Ìgbésí ayé rẹ kò pé, ó ṣubú. Nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 36, ìwé mímọ́ sọ nípa Dáfídì pé, nítorí Dáfídì lẹ́yìn tí ó ti ń sin ìran rẹ̀ nípasẹ̀ ìfẹ́ Ọlọ́run, ó ń sùn. Irú ẹ̀rí ìyanu ti dára tó. Ìgbésí ayé rẹ kò pé, ó ṣubú, ó ronúpìwàdà, ó dìde lẹ́ẹ̀kan sí i, ṣùgbọ́n ní ìkẹyìn ó ṣe ìfẹ́ Ọlọ́run dé òpin. Ìgbésí ayé tí a gbé dáradára kì í ṣe èyí tí kò ní àṣìṣe, ṣùgbọ́n èyí tí ó máa ń padà sí ọ̀nà oore ọ̀fẹ́ nígbà gbogbo. Olùfẹ́, kí ni a ó wí nípa rẹ nígbà tí àkókò rẹ bá dé? Ṣé ìgbésí ayé rẹ yóò tọ́ka àwọn mìíràn sí Ọlọ́run tàbí sí àwọn iṣẹ́ rẹ̀ nìkan? Máa gbé ayé rẹ lójoojúmọ́ pẹ̀lú èrò ìyè àìnípẹ̀kun nínú ọkàn rẹ. Sin Ọlọ́run ní ipò tí ó ti fi ọ́ sí, nítorí nígbà tí iṣẹ́ rẹ lórí ayé bá parí, kí ìwọ náà bí Dáfídì lè sùn pẹ̀lú àwọn bàbá rẹ nínú àlàáfíà ìgbésí ayé tí ó fi ọlá fún Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbésí ayé tí a gbé dáradára ni èyí tí ó mú ìfẹ́ Ọlọ́run ṣẹ, tí ó sì parí pẹ̀lú àlàáfíà rẹ̀. Àdúrà. Olúwa, kọ́ mi láti máa ka ọjọ́ mi kí n lè fi ọkàn mi sí ipa ọgbọ́n. Olúwa, ràn mí lọ́wọ́ láti gbé ní ìgbọ́ràn kí n sì parí ìrìn àjò mi pẹ̀lú àlàáfíà àti ìdí tí o fi dá mi. Ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.